Kàyéfì ńlá nìṣẹ̀lẹ̀ náà jẹ́ fọ́pọ̀ àwọn èèyàn, kódà táwọn kan kò fẹ́ẹ́ gbà á gbọ́ nígbà tí wọ́n ní ọkùnrin security kan níbi òde àríyá tí wọ́n ń pè ní Bansa ó lu gbajúmọ̀ ọ̀gá onímọ́tò ìpínlẹ̀ Èkó ní Alhaji Musiliu Ayinde Akínsànyà tó pè yàn mọ̀ sí MC Olúọmọ. Ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2022 tá a wà yìí ìyẹn wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí náà ṣẹlẹ̀ ní gbọ̀ngàn ayẹyẹ kan tó wà lágbègbè Ọ̀rẹ́gùn, ìyẹn lọ́nà Ọjọ́ta nípìnlẹ̀ Èkó. Gbajúmọ̀ àgbà òṣèrébìnrin ni Alhaja Fausat Balógun, ẹni tó pè yàn mọ̀ sí Madam Sajẹ, ìní wọn ló ń ṣe ayẹyẹ ìrántí àwọn òbí ẹ̀, tí wọ́n sì ní Alhaji Pasuma Wasiu Alabi Pasuma, ìyẹn gbajúmọ̀ ní Fújì, òun ló kọrin lọ́jọ́ náà. A gbọ́ pé MC Olúọmọ wà lára àwọn àlejò pàtàkì tí Madam Sajẹ pè, nítorí tí àwọn méjèèjì tí wọ́n súnmọ́ra wọn. Kódà ìyá Àyìndé, ìyẹn ìyá MC Olúọmọ, ni wọ́n máa ń pe Madam Sajẹ. A gbọ́ pé ayẹyẹ náà dùn, ó lárinrin, bẹ́ẹ̀ ni MC Olúọmọ tètè wá, ṣùgbọ́n àsìkò tí wọ́n ní MC Olúọmọ fẹ́ kúrò níbi ìnáwó náà ni wàhálà ṣẹlẹ̀ o. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọ̀pọ̀ ibi ìnáwó tí MC Olúọmọ bá lọ, iná máa ń ṣàánú fáwọn security àtàwọn tó bá bá ń bẹ̀ tí yóò fún wọn lówó. Ṣùgbọ́n tí wọ́n ní Bánsà yìí bóyá ó ti mu tí yó ni, ńṣe ni wọ́n mọ̀ ló máa ń da MC Olúọmọ láàmú tó ń yẹ̀yẹ́ pé kó fóun lówó. Bí Bánsà náà ṣe ń béèrè owó lọ́wọ́ MC Olúọmọ, inú wọn ló jẹ́ kínú bí ọkùnrin náà, tó sì wò wípé ẹ̀tọ́ òun ni láti fún un, kò ń ṣe pé òun ni yóò béèrè, bóun yóò bá fún lówó yóò wà láti inú ọkàn òun ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n ní ọkùnrin Bánsà yìí tí wọ́n rí pé MC Olúọmọ kò dá lóhùn, MC Olúọmọ sì ti fẹ́ jáde, ìyẹn ló bá fi ẹ̀ṣẹ̀ gbá MC Olúọmọ láyà. Níṣe ni ọ̀rọ̀ di wòmí wẹ̀ tí àwọn security ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n tẹ̀lé MC, níṣe ni wọ́n ná kí Bánsà ìmọ́lẹ̀, tí wọ́n sì ní wọ́n fẹ́ lù bíi kókú. Kódà wọ́n ní ìyà tó jẹ lọ́jọ́ náà, wọ́n ní kò jẹ́rú ẹ̀ rí, tí ó sì lè má jẹ́rú ẹ̀ mọ́ títí tá a fi jáde láyé. A gbọ́ pé Madam Sajẹ tó ń ṣe ìnáwó iná sáré gba bí tí wàhálà náà ti ṣẹlẹ̀ lọ, tí wọ́n sì ló ń bẹ MC Olúọmọ pé kó fi ọkùnrin náà, kó sọ fún àwọn security ẹ̀ kó fi ọkùnrin Bánsà náà lẹ̀ kó má bàa lù pa. Wọ́n ní Madam Sajẹ tiẹ̀ ń sọ fún MC Olúọmọ lọ́jọ́ náà pé òun yóò mú ọkùnrin Bánsà náà wá fún un láti wá tọrọ àforíjì ní ọ́fíìsì ẹ̀. Nígbà tí ìròyìn ń lọ tó jẹ́ kàyéfì ńlá, táwọn kan yìí ń sọ pé ó ṣeé ṣe kí Bánsà náà kó ti mu tí yó ni, nítorí pé ó yẹ kó mọ̀ pé èèyàn pàtàkì, èèyàn ńlá ni MC ní ìpínlẹ̀ Èkó. Èló mú kí Yorùbá Tòótọ́ ká tẹ̀síwájú nípa ìwádìí ìṣẹ̀lẹ̀ yìí. Bẹ́ẹ̀ la kàn sí agbẹnusọ MC Olúọmọ, ìyẹn Ọ̀gbẹ́ni Jimoh Busari, tí ọkùnrin náà sì fún wa lésì wípé kò sí nǹkan tó jọ ìṣẹ̀lẹ̀ náà, ìyẹn pé kò sẹ́ni tó gbá ọ̀gá òun ní ẹ̀ṣẹ̀ láyà tàbí lù ú, bẹ́ẹ̀ ni nǹkan kan tó jọ bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ níbi ìnáwó Madam Sajẹ.